Good afternoon and welcome to Oyo State Today on BCOS Television. I am Boluwaji Ogunmola. The State Police Command has rescued a medical doctor from mob action following a false kidnapping alarm around the second power line area, Ologuneru, Eleyele Ido Road in Ibadan. According to the police public relations officer, DSP Ayanlade Olayinka, a distress call was received that a suspected kidnapper was about to be lynched by an angry mob. However, before the arrival of the police, the victim's car had already been set ablaze, while two young girls found inside the vehicle were also taken into protective custody. Police investigation later revealed that the victim, identified as Dr. Afolabi, is a medical doctor based in the United States and not a kidnapper, as widely alleged on social media. Further findings show that the two girls had been legally handed over by a woman identified as Mrs. Idowu Abimbola for delivery to the doctor's mother to assist with household chores. The police said that Mrs. Abimbola and the two girls confirmed the arrangement during investigation and interrogation, thereby dispelling suspicions of abduction. The attack on the victim led to him sustaining severe injuries before police intervention. The victim is currently receiving medical treatment. Meanwhile, Commissioner of Police in the state, CP Abimbola Olugbenga, has condemned the act of jungle justice and the spread of false information capable of threatening public peace. The commissioner has ordered a full investigation into the incident while directing the arrest and prosecution of all those involved in the mob action and destruction of property. Eye screening remains a vital medical exercise aimed at detecting vision problems early and preventing avoidable blindness and visual impairment. In line with this objective, Ibadan Hilltop Lions Club, in partnership with Cedar Crest Medical Global Foundation, organized a free eye care outreach for residents of Olorundaba community as part of its 2025-2026 signature project. Staff reporter Olubunmi Lawal reports that the outreach took place at the palace of the Ololorunda of Olorunda Aba.
As part of the humanitarian mission of Lions Clubs International to improve health and well-being and support vulnerable communities, Lions International District 404B4 Nigeria, Ibadan Hilltop Lions Club, in collaboration with Cedar Crest Medical Global Foundation, organized an eye care outreach tagged Lions Club and Elinkela Challenge 2.0. The program attracted about 300 participants, including children and elderly residents of Olorundaba community, who benefited from free eye screening and medical consultations at the Royal Palace. Speaking with BCOS News, the president of Ibadan Hilltop Lions Club, Olabisi Shofude, said the outreach provided an opportunity for many residents to discover underlying eye defects they were previously unaware of. Lion Shofude appealed to members of the public to continue supporting the humanitarian activities of the Lions Club to enable it extend assistance to more communities.
We should help prevent blindness, and most of these eye problems are preventable if we know how to look after our eyes and how to prevent problems that will arise in future. It's been going on for 100 years, and we want it to go be for another 100. That's why it is the 2.0. So, it is, and Sight First is one of the core projects for Lions International globally.
A consultant ophthalmologist and representative of Cedar Crest Medical Global Foundation, Olatunde Ologundudu, explained that the partnership was aimed at creating awareness on proper eye care, screening and treatment.
And also that people can be aware of certain eye conditions that can lead to blindness. So in addition to that, we screen for certain eye conditions that can also give rise to blindness and visual impairment. So things like Refractive errors, which are conditions that require that people wear glasses either to see far or near. Then we also screen for conditions like cataracts, which is opacity of the lens, which can make someone visually impaired or blind. Then we other conditions like glaucoma, which is the commonest cause of irreversible blindness.
Some beneficiaries who spoke with BCOS News expressed appreciation to the organizers for the free eye checks, treatment, and medical advice.
Really thank God for giving us the opportunity to arrange this thing, particularly from the Lions Club of Ibadan. They surprised me because when they come with this idea, you don't know that a lot of things are within the body of the people in this city. But now that this thing come up, we see how large the people. So we enjoy it.
I don't even know that it's very easy like this. I thought they will refer us to the hospital to go and get the glasses and something. But I just want to appreciate them for their care and love for the masses, for these glasses. I've never benefited on this before.
Highlight of the event was the decoration of the Ololorunda of Olorundaba, Oba Samuel Folarin, with an honorary Lions Club membership award in recognition of his support for the organization.
Ní orúkọ Ìbàdàn Hilltop, orí ìyẹn ni ẹgbẹ́ wa, mo fi pin mo fi dá yín lọ́lá àtẹwọ́jọ́ sà bí àpò wọn yàrá.
In addition to the eye screening, participants also underwent blood pressure and fasting blood sugar tests as part of the health outreach. At the end of the exercise, eight participants diagnosed with cataracts were selected for corrective surgery to be sponsored by the Ibadan Hilltop Lions Club. The outreach offered many residents the opportunity to assess the condition of their eyesight, receive treatment, and obtain professional medical advice, thereby promoting healthy vision and reducing preventable blindness in the society. Olubunmi Lawal, BCOS News.
BCOS TV is now on Niger TV app, and you can watch us from any part of the world. You can also reach us on Go TV channel 134 and channel 113 on Star Times. Now, before I go, contribute your own quota to move Oyo State forward. That ends the Oyo State Today. Good afternoon, and thanks for watching.
Unbeatable. That's the BCOS for you. Yeah, BCOS TV. Olúyọ̀lé 98.5 FM Ìbàdàn. Ajílété 92.1 FM Ògbómọ̀ṣọ́. Òkè Ògùn 96.3 FM Alága. For inquiries and patronage, please call. That's the BCOS customer care line for you. Do call BCOS, a media giant in a class of its own.
Kéré o, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló pàrokò ìbéèrè ránṣẹ́ sí yín ká lè jọmọ bó ṣe ń lọ. Wọ́n ní ǹjẹ́ ẹ mọ̀ pé ní báyìí ẹ̀ṣẹ̀ ńlá ni kéèyàn já yanrìn, wọ́rọ̀kúta, ọparun, òkúta lílà àtàwọn èròjà àkọlé sójú pópó? Ṣé ẹ mọ̀ pé ẹ̀yìn àmọ̀ kì í ṣe lé ìgbín? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lójú pópó kì í ṣàyè ìgbọ́kọ̀ tó ti godó sí. Bóyá lẹ mọ̀ pé ìwà ìbìkítà wọ̀nyí ló ń sọ àwọn òpópónà tó fẹ̀ dáadáa di tórótó, ṣàkóbá fún lílọ bíbọ̀ gerege ọkọ̀. Àníṣẹ́ àṣà pálapàla ìlòkulò àwọn ọ̀nà tíjọba fowó gọbọi ṣe ló ń ṣokùnfà ìdíbàjẹ́ wọn láìtọ́jọ́, tó sì ń gbọ́n owó tùlù tó yẹ kó lọ sórí ìpèsè àwọn ohun amáyédẹrùn míì lọ lákòótó ọba. Bẹ́ẹ̀ ni ẹ wá gbọ́, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí níjọba ṣe fẹ́ kẹ́ ẹ gbárùkù ti òun fún ìrànlọ́wọ́ ara wa, pé ká ní àyípadà ọkàn sí bá a ṣe ń lo dúkìá ìlú, ká má bàa farakátà òfin tó tayéye. Àjẹ́ pé ẹ̀yin tẹ́ ń kọ́lé lọ́wọ́ nírònà àtàbánikọ́lé gan-an tẹ́ ẹ kúnnà jíjá èròjà ìkọ́lé sójú pópó, ẹ̀yà ajẹ́kóróké fáǹfààní mùtúmùwà tó ń lo òpópónà. Kékulé ó gbọ́ kó sọ fún toko, kánò ó gbọ́ kó ròyìn fóbẹ̀ pé láti àkókò yìí lọ, ìjọba bẹ̀rẹ̀ sí fi ọwọ́ ṣìnkún òfin tó gbóná girigiri mú ẹni yòówù tó bá já ìlò kọ́lé tàbí gbé òkú ọkọ̀ sójú títì ṣe ìdíwọ́ fún ìjágeere lílọ bíbọ̀ ọkọ̀. Torí náà, ẹ wá gbódẹ́kun fún ìwà àìlákàsí, ẹ bọ̀wọ̀ fófin àlàáfíà àyíká àti tìrìnà lójú pópó, káwùjọ wa lè dùn wò kó rẹwà láti gbé fún tonílé tàlejò. Ká máa rántí pé awífúnni kó tó dání, àgbà àjàkadì ní o. Ilé iṣẹ́ BCOS ló ń kí gbogbo wa nílọ̀ pé ìgbọràn sàn jẹ̀bọ rírú.
Lassa fever, the hemorrhagic fever caused by the Lassa virus transmitted by rats and rodents, has broken out in some parts of Oyo State. In view of this, citizens and residents of the state are to please watch out for symptoms of Lassa fever around them, which are general weakness, malaise, headache, sore throat, muscle pain, chest pain, nausea, vomiting, diarrhea, cough, and abdominal pain. However, the Oyo State government has called for continued comprehensive contact tracing and health surveillance in the affected areas to monitor and provide timely intervention for affected individuals and high-risk contacts. Also, the establishment of Lassa Fever Screening Center to assist in early detection, isolation of cases, and treatment to reduce the risk of community transmission. To avoid being infected, do well to cover your food items properly and keep rats and other rodents far from your environment. Protect yourself when you're around an infected person. This announcement is part by the Broadcasting Corporation of Oyo State.
Wọ̀kúwọ́ wá sílé akéde lóríta Basọ̀run ìlú Ìbàdàn mọ́, pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn, polówó ọjà yẹn, tàbí fi ntọ́tọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí, bóyá nípa àpàdé, nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́balẹ̀ fẹ́ ṣe. Ẹ torí agbágbé àgbáyé kí ẹ náà tẹ́ fẹ́ ṣe hàn wá. 09158703300 lórí agbágbé kí ló ń ṣẹlẹ̀ WhatsApp nọ́mbà yìí kan náà mọ̀ ní ọ̀rọ̀rùn pẹ̀sẹ̀, stress free, courtesy BCOS. You don't have to stress yourself coming down to Ilé Akéde, Oríta Basọ̀run Ìbàdàn again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries or in memoriam, annual conventions, workshops, crusades, social diaries, inter-house sport competitions, musical shows or concerts, and other promotions. Very simple. Go online to book for transmission on BCOS radio channels or BCOS.
Ẹ káàsán bẹ́ẹ̀ wọ ẹ̀yẹ wa, mo sì kí n pè é káàbọ̀ sórí ìròyìn wa, ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún tòní. Gbẹ̀ngà Olókèdè lórúkọ tí mò ń jẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dóòlà dókítà oníṣègùn òyìnbó kan tí àwọn èèyàn fẹ́ ṣekú pa lórí ẹ̀sùn èké ìwà ìjínigbé tí wọ́n fi kàn án nílùú Ìbàdàn lọ́sàn-án ọjọ́ Ajé lágbègbè Second Power Line, Ológun Ẹrú, lójú ọ̀nà ilé Ìdó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Gẹ́gẹ́ bí òṣìṣẹ́ alárinà iléeṣẹ́ ọlọ́pàá DSP Àyànládé Ọláyínká ti wí, ó ní àwọn gba ìpè pàjáwìrì pé àwọn aráàlú tí inú ń bí fẹ́ ṣekú pa ẹnìkan tí wọ́n fura sí gẹ́gẹ́ bí ajínigbé. Ó ní ikọ̀ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ láti àgọ́ ọlọ́pàá tó wà ní Ẹlẹ́yẹlé lọ́gán lọ sí ibùdó náà, tí wọ́n sì dóòlà ọkùnrin ọ̀hún lọ́wọ́ àwọn èrò tó fẹ́ gbẹ̀mí rẹ̀. Ẹ̀wẹ̀, kí ikọ̀ ọlọ́pàá tó dé ibùdó náà, ọkọ̀ Lexus RX 32 SUV tó jẹ́ ti ọkùnrin náà ni wọ́n ti dáná sun, nígbà tí wọ́n kó àwọn ọmọbìnrin méjì Tí wọ́n bá inú ọkọ̀ rẹ̀ pamọ́. Ìwádìí tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe lẹ́yìn ọ̀rẹ́ yìí fi hàn pé ọkùnrin náà tí orúkọ rẹ̀ jẹ́ Dókítà Fọlábí jẹ́ onímọ̀ ìṣègùn nílẹ̀ Amẹ́ríkà àti pé kì í ṣe ajínigbé o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ̀sùn kàn án lórí ẹ̀rọ ayélujára. Ìwádìí tó fi hàn pé àwọn ọmọbìnrin méjì náà ní arábìnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ arábìnrin Ìdòwú Abímbọ́lá fà lé ọkùnrin náà lọ́wọ́ lọ́nà tó tọ́ pé kí wọ́n máa lọ ran ìyá dókítà náà lọ́wọ́ láti máa tọ́jú ilé. Iléeṣẹ́ ọlọ́pàá ní arábìnrin Abímbọ́lá àti àwọn ọmọdébìnrin méjì náà fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lótìtọ́ ni àwọn ṣètò bẹ́ẹ̀, èyí tó fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé kì í ṣe ìwà ajínigbé rárá. Iléeṣẹ́ ọlọ́pàá ṣàlàyé pé èdè àìyedè náà bẹ̀rẹ̀ lásìkò tí wọ́n dá ọkọ̀ dókítà náà dúró lásìkò àyẹ̀wò ọkọ̀ lẹ́nu ọ̀nà ilé ẹ̀kọ́ Pólì Ìbàdàn, níbi tí àwọn tó wà tó ń kọjá àti àwọn tó wà níbẹ̀ ti rí àwọn ọmọbìnrin méjì nínú ọkọ̀ náà. Ọ̀rọ̀ náà wá burú sí i lẹ́yìn tí dókítà náà kúrò níbẹ̀, tí wọ́n sì rí pé àwọn ọmọbìnrin náà kò lè sọ èdè Yorùbá àti òyìnbó dáadáa. Èyí ló mú kí àwọn èèyàn náà kọlu dókítà náà, ẹni tó farapa yánnayànna. Kí àwọn ọlọ́pàá tó dé, arákùnrin náà ló ti ń gba ìtọ́jú báyìí. Ẹ̀wẹ̀, kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, CP Abímbọ́lá Ayọ̀dèjì Olúgbénga, tí wọ́n bu ẹnu àtẹ́lù ìwà ṣíṣe ìdájọ́ fúnra ẹni àti kíkéde ìròyìn tí kìí ṣe òtítọ́ tó lè da omi àlàáfíà ìlú rú. Kọmíṣánná ti wá pàṣẹ pé kí ìwádìí gidi kó wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó sì tún pàṣẹ pé kí wọ́n fojú àwọn tó hùwà láabi náà bá ilé ẹjọ́ fún bíba dúkìá jẹ́. Àyẹ̀wò ojú ṣe pàtàkì láti ṣe àwárí àwọn ìpèníjà ojú lójú ọjọ́ àti láti dènà ìtọ́jú àti ìlera ojú tí a lè dènà rẹ̀. Ní ìbámu pẹ̀lú àfojúsùn yìí, ẹgbẹ́ amúlùdùn Ìbàdàn Hilltop Lions Club ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ Sedarix Medical Global ṣètò ìtọ́jú ojú lọ́fẹ̀ẹ́ fún àwọn èèyàn agbègbè Ọlọ́run Dáàbá gẹ́gẹ́ bí ara iṣẹ́ àkànṣe rẹ̀ fún ọdún 2025-2026. Akọ̀ròyìn wa Olúbùnmi Lawal báwọn péjú síbi tí ètò náà ti wáyé ní ààfin Ọlọ́run Dá ti Ọlọ́run Dáàbá. Àlàyé tó kù rèé lẹ́nu Bùnmi Elégbèdé.
Gẹ́gẹ́ bí ara iṣẹ́ àánú rẹ̀ fún ọmọnìyàn láti mú ìgbélárugẹ bá ìlera àti ìgbáyégbádùn aráàlú ní ẹgbẹ́ amúlùdùn Lions ẹkùn 404B4 lórílẹ̀‐èdè yìí, ẹgbẹ́ amúlùdùn Hilltop Lions pẹ̀lú àjọṣepọ̀ àjọ kan tí kìí ṣe tìjọba tó wà fún ètò ìlera Cedarcrest fi ṣètò àyẹ̀wò ojú lọ́fẹ̀ẹ́ èyí tó pè ní Lions Club àti Helen Keller Challenge 2.0. Ètò ọ̀hún fa àwọn olùkópa tó lé ní 300 papọ̀, tó fi mọ́ àwọn ọmọdé, àwọn àgbàlagbà àtàwọn èèyàn agbègbè Ọlọ́run Dáàbá láti lè ní àǹfààní sí àyẹ̀wò ojú ọ̀fẹ́ àti rírí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lọ́fẹ̀ẹ́ ní ààfin orí adé náà. Nígbà tó ń bá ikọ̀ ròyìn iléeṣẹ́ wa sọ̀rọ̀, ààrẹ ẹgbẹ́ amúlùdùn Ìbàdàn Hilltop Lions, Ọlábísí Ṣófúndé, ṣàlàyé pé ikọ̀ náà ń pèsè àǹfààní fún ọ̀pọ̀ èèyàn tí wọ́n ní ìpèníjà ojú tí wọn kò sì mọ̀ tẹ́lẹ̀ láti lè tètè mọ̀ àti láti wá ìtọ́jú sí i. Lion Ṣófúndé wá pàrọwà sáwọn aráàlú láti túbọ̀ máa ṣàtìlẹ́yìn fún àyàn ẹgbẹ́ Lions láti lè máa ṣe ìrànwọ́ fún àwọn èèyàn agbègbè.
Àwọn tí a bá rí tí wọ́n ní cataract lójú, àwọn mẹ́jọ nínú wọn, à á fún wọn ní ààyè, wọ́n bá wọn yọ kíní yẹn kúrò, wọ́n á lè ríran dáadáa. Nǹkan tó ṣeé ṣe nìyẹn, ṣùgbọ́n tó bá fi sílẹ̀, nígbà tó bá yá, wọn ò ní lè ríran mọ́. Ojú lẹwà èèyàn, ojú lẹwà èèyàn. Tá a bá dijú báyìí, àrí nǹkan kan, ṣùgbọ́n tá a bá là á, ilẹ̀ á mọ́. Nǹkan tá a wá ṣe léyìí nìyẹn. Aláàánú ni wá, ọ̀fẹ́ dẹ̀ ní gbogbo nǹkan tá a máa ń ṣe.
Akọ́ṣẹ́mọṣẹ́ olùtọ́jú nípa àrùn ojú àti aṣojú àjọ Cedarcrest, Ọlátúndé Ológundúdú, ṣàlàyé pé àjọṣepọ̀ yìí ní àfojúsùn rẹ̀ wà láti ṣètò ìtanijí fáwọn aráàlú nípa àmójútó tó péye fún ojú, àyẹ̀wò àti ìtọ́jú rẹ̀.
Ìgbésẹ̀ lẹ́ni ní ètò àyẹ̀wò ojú. Oríṣiríṣi nǹkan ló gbé sílẹ̀ lẹ́ni, oríṣiríṣi àwọn àyẹ̀wò là ń ṣe fún àwọn àìsàn tó fi bá ojú jà, bí àìsàn tó nílò pé kéèyàn lo dígí, bí àwọn àìsàn cataract, bí àìsàn àtẹ́fọ́jú. So gbogbo nǹkan tá à ń ṣe níbí lẹ́ni nìyẹn. A dẹ̀ ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ káwọn èèyàn mọ̀ nípa bí wọ́n ṣe ń tọ́jú ojú wọn gbọ́.
Lára àwọn èèyàn tó jẹ́ àǹfààní ètò náà fẹ̀mí ìmoore hàn sí àwọn tó ṣe agbátẹrù ètò yìí.
Mo sì dúpẹ́ ní ọwọ́ àwọn Lions Club tí wọ́n wá gbé ètò yìí kalẹ̀, torí pé ó jẹ́ ìyàlẹ́nu fún mi. Tí wọ́n ò bá gbé ètò yìí kalẹ̀, a ní mọ̀ pé nǹkan ń ṣe àwọn ènìyàn. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbé ètò yìí wá, tí wọ́n wá ṣàlàyé fún wa, Olórí mi kígbe káàkiri ìlú, wọ́n laago káàkiri nínú gbogbo èrò tó ya rẹpẹtẹ yìí, àmọ́ pé nǹkan ń bẹ lábẹ́ aṣọ àwọn èèyàn, pé àìsàn ń ṣe wọ́n. So àwa dúpẹ́ lọ́wọ́ Lions Club tí wọ́n bá ní gbé ètò yìí kalẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn Lions Club fún oore bàǹtàbàǹtà tí wọ́n ṣe fún wa yìí fún àyẹ̀wò ojú wa. Mi ò mọ̀ wípé nǹkan tí ó máa tó máa yá kíákíá báyìí ni. Mo lérò wípé wọ́n máa refer wa sí àwọn hospitals pé ká lọ máa ṣe àyẹ̀wò kan tó lè fún wa ní glasses, but immediately tí wọ́n ṣe àyẹ̀wò fún mi níta tí mo lọ sọ́dọ̀ àwọn doctors yẹn, tí wọ́n dẹ̀ ti mọ nǹkan tó ń ṣe mí.
Lára ohun tó wáyé níbi ètò náà ní fífi àmì ẹ̀yẹ ẹgbẹ́ Lions dá Ọlọ́run dá ti Ọlọ́run dá àbá Ọba Samuel Fọlárìnlọ́lá fún mímọ rírì rẹ̀ fún àtìlẹ́yìn àjọ náà.
Ní orúkọ Ìbàdàn Hilltop, orí ìyẹn ni ẹgbẹ́ wa, mo fi píìnì mo fi dá yín lọ́lá àtẹ̀wọ́jọ́ sá.
Láfikún ètò àyẹ̀wò ojú lọ́fẹ̀ẹ́ náà, àwọn olùkópa tún ṣètò àyẹ̀wò ìtọ̀ ṣúgà lọ́fẹ̀ẹ́. Lópin ètò náà, wọ́n ya àwọn èèyàn tó ní àìsàn kòkòrò ojú cataract sọ́tọ̀ fún iṣẹ́ abẹ, èyí tí ẹgbẹ́ amúlùúdùn Ìbàdàn Hilltop Lions ṣe agbátẹrù rẹ̀. Bákan náà ni ikọ̀ elétò ìlera náà tún fún ọ̀pọ̀ aráàlú ní àǹfààní láti mọ ipò tí ìlera ojú wọn wà, gbígba ìtọ́jú àti ìmọ̀ràn àwọn akọ́ṣẹ́mọṣẹ́, èyí tí yóò mú àdínkù bá ìfọ́jú láwùjọ. Bùnmi Elégbèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Ẹ̀yin èèyàn wa, ẹ lè rí móhùnmáwòrán iléeṣẹ́ wa BCOS wò lójú òpó ìtàkùn ayélujára Naija TV. Ẹ tún lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ní ìkànnì 154 134, àti lórí StarTimes ìkànnì 153 113. Kí n tó máa lọ. Kó ipa tiẹ̀ láti mú kí ìpínlẹ̀ Ọ̀yọ́ kó gòkè àgbà yóò jù wá ṣe o. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ti ọjọ́ òní kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa láago 8:30 lálẹ́ fún ìròyìn wa, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Títí gbà náà, ẹ mọ̀ ìyá ṣe ń bẹ̀ o.